Tí wọ́n bá fi lè bẹ́mẹ́fẹ́lẹ́ ṣẹjọ́, àṣírí tó máa fa APC àti Buhari ya yóò tú, Sowore ló sọ bẹ́ẹ̀. Ìlú-mọ̀-ọ́n-kà ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn tó tún jẹ́ olùdíje fúnpọ̀ ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú African Action Congress (AAC), Ọmọyẹlé Sowore ti sọ pé ìjọba tó wà lóde yìí kò gbọ́dọ̀ gbìyànjú rẹ̀ wò láti bá ọ̀gá àgbà báǹkì àpapọ̀ ilé wa tẹ́lẹ̀ rí Godwin Emefiele ṣẹjọ́, torí ó dá òun lójú pé tí ọkùnrin náà bá fi lè kẹnu bọ̀rọ̀ tó sì tú àwọn ọ̀rọ̀ ìkọ̀kọ̀ kan tó mọ̀ nípa ẹ̀ síta pẹ́nrẹ́n, níṣẹ́ làwọn àṣírí náà yóò fa ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) ya jágbajàgba bíi àkísà, tí yóò sì ṣàkóbá ńlá fún ààrẹ àná ajagun-fẹ̀yìntì Muhammadu Buhari pẹ̀lú. Sowore ní kì í ṣe APC àti Buhari nìkan ni aṣọ àṣírí wọn yóò fàya tí Emefiele bá lanu sọ̀rọ̀. Ó ní ọ̀pọ̀ àwọn lóókọ-lóókọ táwọn aráàlú ń fojú ẹni iyì wò báyìí, títí kan àwọn sẹ́nẹ́tọ̀, àwọn gómìnà kan, àwọn alẹ́nulọ́rọ̀ láwùjọ wa àtàwọn èèkàn èèkàn olóṣèlú ní ẹrẹ̀ yóò ta sí láṣọ, tàbágbá-tàbáwo sì làwọn àṣírí náà yóò jẹ́, torí nǹkan táwọn ọ̀tọ̀kùlú yìí ń daṣọ bò lórí nínú ọ̀pọ̀ ìwà ọ̀bàyéjẹ́ àárín wọn kò ṣeé máa sọ ní gbangba rárá ni. Ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 15 oṣù keje yìí ní Sowore, tó tún jẹ́ olùdásílẹ̀ iléeṣẹ́ ìròyìn orí ẹ̀rọ ayélujára ní Sahara Reporters, la ọ̀rọ̀ ọ̀hún mọ́lẹ̀ lórí ìkànnì abẹ́yẹfò rẹ̀, ìyẹn Twitter. Sowore ní bí ìjọba bá fi lè bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́ pẹ̀lú Emefiele lórí àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn án, pàápàá lórí ọ̀rọ̀ ṣíṣàtìlẹ́yìn fún àwọn afẹ̀míṣòfò, kíkó àwọn nǹkan ìjà pamọ́ àtàwọn okòòwò bàràǹdà kan tí wọ́n lọ lo ipò rẹ̀ láti ṣe léyìí tí kò bófin mu, ó ló dá òun lójú pé Emefiele nìkan kọ́ ni jọgànjọgàn ẹjọ́ yóò bá àgbọ́ṣe hà sí làwọn orúkọ àti àṣírí tí yóò máa tẹnu ọ̀gá àgbà Central Bank of Nigeria (CBN) tẹ́lẹ̀ rí ọ̀hún jáde. Sowore ní mímú tí wọ́n mú Emefiele ṣaháàmọ́ àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ Department of State Services (DSS) tí wọn ò fẹ́ tú u sílẹ̀, ọgbọ́n níjọba ń dà, níṣẹ́ ni wọn ò fẹ́ kọkùnrin náà jáde láti tú kẹ̀kẹ́ ọ̀rọ̀ àti àwọn àṣírí ńlá tó ń bẹ lódò ikùn rẹ̀ fáráyé gbọ́. Sowore kọ báyìí pé fún àwọn tí wọn ò bá mọ báwọn DSS ṣe máa ń ṣiṣẹ́ wọn, mímú tí wọ́n mú ọ̀gá àgbà CBN tẹ́lẹ̀ yìí Godwin Emefiele ṣaháàmọ́ wọn kò ní nǹkan kan ṣe pẹ̀lú bí àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn án ṣe lọ́ọ̀rìn tó rárá. Kàkà bẹ́ẹ̀, ọgbọ́n tí wọ́n dá jẹ́ láti dáàbò bo àwọn alágbára ìlú wa kan ni. Tí wọ́n bá fi lè ní kígbẹ́jọ́ bẹ̀rẹ̀ lórí àwọn ẹ̀sùn ṣíṣe owó ìlú báṣubàṣu, àjẹbánu, kíkówó ìlú pamọ́ sẹ́yìn odi, fífi owó ṣonígbọ̀wọ́ fáwọn afẹ̀míṣòfò, fífi okòòwò pàṣípààrọ̀ náírà sí tilẹ̀ òkèèrè lu jìbìtì àtàwọn ẹ̀sùn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí wọ́n fi kan Emefiele pò lọ́wọ́ nínú rẹ̀ lásìkò tó fi wà nípò, ẹ̀sùn náà yóò kan Muhammadu Buhari, yóò kan gbogbo ìdílé rẹ̀ látòkè délẹ̀, títí kan àwọn àna rẹ̀ àtàwọn abẹ́ṣinkáwọ́ rẹ̀ gbogbo. Ọ̀pọ̀ àwọn adarí ẹgbẹ́ òṣèlú All Progressives Congress ni yóò fara kááṣá, àwọn gómìnà ìpínlẹ̀ kan, àwọn sẹ́nẹ́tọ̀, àwọn oníwèé ìròyìn, àwọn ológun àtàwọn lọ́gàálọ́gàá níléeṣẹ́ ọlọ́pàá, títí kan àwọn kan níléeṣẹ́ DSS alára àti ti àjọ tó ń gbógun tiwa ṣíṣe owó ìlú mọ̀kùmọ̀kù Economic and Financial Crimes Commission (EFCC), títí dórí àwọn aṣáájú ẹgbẹ́ òṣìṣẹ́ pàápàá ni yóò lọ sí i. Ọ̀rọ̀ tí yóò fa gbogbo nǹkan ya pẹ́rẹpẹ̀rẹ ni tó bá ṣẹlẹ̀. Torí ẹ̀ ní lọ́wọ́lọ́wọ́ yìí, ohun tó ń lọ lábẹ́nú ni pé àjọsọ àti àdéhùn ń wáyé pẹ̀lú Emefiele ní ìwọ̀nba ẹ̀sùn tí ò lẹ́sẹ̀ nílẹ̀ kan ni wọ́n kàn máa fi ṣojú ayé pé àwọn torí ẹ̀ mú tí iná bá ti wọ̀ tó sì ti gbà láti rán ẹnu ẹ̀ pa lórí àwọn àṣírí tó mọ̀ ọ̀hún. Àbẹ́yìn ọmọ Nàìjíríà gbàgbé ni pé bí wọ́n ṣe fàwọn ẹ̀sùn kọ̀ǹgbẹ̀kọ̀ǹgbẹ̀ kan ọ̀gá elétò ààbò ilé wa ìgbà kan, Kọ́nẹ́ẹ̀lì Sambo Dasuki nìyẹn. Wọ́n kọ́kọ́ fẹ̀sùn kàn án pé ó kó àwọn nǹkan ìjà olóró pamọ́ nínú oṣù kẹjọ ọdún 2015 ní pàtó. Kílẹ̀ tún gbọ́ lẹ́yìn ìyẹn mọ́, gbogbo ẹ̀ ti di wẹ́lo, ó ti dìtàn. Báyìí ni Sowore sọ̀rọ̀ rẹ̀ ọ̀hún. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.